Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo bí tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu owó àtúnṣe fún ojú ọ̀nà márosẹ̀ Iléṣà sí Ifẹ̀ sí Ìbàdàn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ta ilé Godwin Emefiele èyí tí wọ́n gbẹ́sẹ̀ lé fún àwọn irúfẹ́ èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yọ̀ǹda owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ fún àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá tí wọ́n ti bá iṣẹ́ ọlọ́pàá lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọba aládé kan ní ìpínlẹ̀ kan ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ náà wípé àwọn kò fẹ́ Fúlàní mọ́ láàrin ìlú. Lára àwọn ẹlẹ́wọ̀n tí ó já ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fi ọwọ́ òfin gbé ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti sọ di mímọ̀ pé Victor Osimhen ló ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ẹtì Friday àná ń bu ọwọ́ lu àtúnṣe ojú ọ̀nà Iléṣà Ifẹ̀ Ìbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé kélé yìí lè mú ìrọ̀rùn wá nípa ti ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ohun tí ó jẹ́ ayẹyẹ ìgbadé ti Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà, Ọba Adésùyì Clement Astro Ajimoko kẹta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò máa fi ara jìn fún àwọn nǹkan kan nípa ti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ ti ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nípa ti ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ jẹ́ kí àwọn ènìyàn rí gẹ́gẹ́ bí àtúnṣe fún àwọn ọmọ Yorùbá. Bákan náà ni ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà sọ di mímọ̀ pé àwọn ìdàgbàsókè yìí ni wọn yóò máa wáyé ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ọ̀gbìn àti àwọn nǹkan kan láti rí pé àwọn mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì. Bákan náà àwọn yóò máa jẹ́ kí àwọn àǹfààní yìí tàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ayẹyẹ náà ni alákòóso fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orí omi Adégbóyèga Oyètọ́lá, níbi tó ti kí ọba Haastrup kú oríire wípé ìṣèjọba rẹ̀ ni yóò tu àwọn ènìyàn ìlú Ìjẹ̀ṣà lára. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti ṣe àpèjúwe ọba tuntun náà gẹ́gẹ́ bí ẹni tó ní ìwà ìfarabalẹ̀ àti àwọn nǹkan mìíràn tó jẹ́ ti ìwà olótìtọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti máa ta gbogbo àwọn ilé èyí tó jẹ́ ti dúkìá ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà Godwin Emefiele fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ilé yìí ni ó pọ̀ níye dáadáa tó tó 753, èyí tí wọ́n ṣe àwárí rẹ̀ tí wọ́n sì gbà padà lọ́wọ́ Godwin Emefiele láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìwà àjẹbánu EFCC nínú oṣù kejìlá ọdún 2024. Gẹ́gẹ́ bí àjọ EFCC ti ṣe wá sọ ọdún mọ̀ pé irúfẹ́ dúkìá yìí òun ló tóbi jù láti ọdún 2003 èyí tí àwọn yóò ṣe àwárí rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá yọ̀ǹda gbogbo àwọn nǹkan wọ̀nyí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe bí ó ṣe wù wọ́n. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù tó kọjá ní Godwin Emefiele kọrí sí ilé ẹjọ́ gíga láti sọ di mímọ̀ pé.
Pé kí wọ́n bá òun gbé dúkìá òun padà, àti wípé òun ti tẹ̀lé gbogbo ìlànà èyí tí àjọ EFCC gbé wá sí iwájú òun. Eléyìí ní ilé ẹjọ́ náà dànù bí omi ìṣanwọ́. Ẹni tí wọ́n ṣe alága àjọ EFCC, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọlá Olúkóyèdé, ló ti wá yọ̀ǹda gbogbo àwọn ilé yìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti wá sọ di mọ̀ pé ilé yìí ni àwọn yóò máa tà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó kù díẹ̀ káàtó fún, tí owó oṣù wọn tí kò gbé orí sókè dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé gbogbo bí ìgbésẹ̀ náà bá ṣe lọ ni àwọn yóò máa fi tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yọ̀ǹda owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tó tó bílíọ̀nù fún àwọn mọ̀lẹ́bí 8,300 sókè àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn sẹ́nu iṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ láti ọdún 2018 sí ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé eléyìí ló wà lára ìlànà èròǹgbà wọn láti mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn mọ̀lẹ́bí wọ̀nyí. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúmúyìwá Adéjọbí, òun ló sọ ilé ìdí mímọ̀ lórúkọ ọ̀gá rẹ̀ IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun wípé àwọn ṣe eléyìí ní ìbámu ìlérí ìgbé ayé ìrọ̀rùn tí àwọn ní fún àwọn mọ̀lẹ́bí olóògbé ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí ìwájú wípé gbogbo àwọn eléyìí ni àwọn yóò tún fi tán ìṣòro àwọn mọ̀lẹ́bí àwọn aráabí tí wọ́n jẹ́ ọlọ́pàá. Káyọ̀dé Ẹgbẹ́tókun wá sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sì ń fi ara jìn sí iwájú láti rí pé ọjọ́ iwájú dára fún àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá tí wọ́n ti bá iṣẹ́ ọlọ́pàá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbáríjọ ọba ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ náà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí àwọn Fúlàní kí wọ́n fi àgbègbè wọn sílẹ̀, pàápàá jùlọ àgbègbè tí wọ́n ti ń da oko. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìgbìmọ̀ àwọn ọlọ́pàá náà, Àdégbé Sunday, ẹni tí ó rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ náà wípé kí wọ́n ṣe àgbéyẹ̀wò ìlànà àti máa rí ọwọ́ tó àwọn Fúlàní yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé igi dínà ohun tí àwọn àgbẹ̀ ń ṣe ní oko. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ náà wípé níbi ìpàdé pàjáwìrì tí àwọn ọba ìlú náà èyí tí wọ́n ṣe ni wọ́n ti fi ẹnu kò láti rí wípé àwọn ò fẹ́ rí àwọn Fúlàní yìí mọ́, látàrí wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ ará ìlú ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bẹ̀rù láti máa lọ sí oko láti lọ ṣe àwọn ohun tó jẹ́ ojúṣe wọn nínú oko. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ wípé àwọn rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ ń pé kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń da omi àlàáfíà ìlú rú. Bákan náà ni wọ́n ní kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n jáwé sóbì nípa ti ọ̀nà tí wọ́n yóò máa fi gbé àwọn Fúlàní tí wọ́n ń tàpá sí òfin dídá ẹran jẹ ní ìta gbangba. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n játa níbi ibùdó ọgbà túnwàṣe ti àwọn ẹlẹ́wọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni ọdún 39, Kàbírù Oyèdùn, ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Oyèdùn ló wà lára àwọn ẹlẹ́wọ̀n èyí tí wọ́n já pa níbi ibùdó ọgbà àtúnwàṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná wípé níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n ti rí ọwọ́ tó ẹlẹ́wọ̀n yìí ní agbègbè Àyọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mímọ̀ pé ní báyìí àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ti fi ọwọ́ mú ẹlẹ́wọ̀n náà ni wọ́n ti ń to gbogbo ìwé rẹ̀ pọ̀ láti rí pé wọ́n yọ̀ǹda rẹ̀ padà fún iléeṣẹ́ ibùdó àtúnwàṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé, Wípé iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ibùdó àtúnwàṣe ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn márùn-ún ni àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n jápa ní ọgbà àtúnwàṣe látàrí òjò kan èyí tí ó fà á tí ìgànná kan fi wó lulẹ̀ ní ọgbà àtúnwàṣe náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé ẹni tó bá ṣèrànlọ́wọ́ ibi táwọn aráabí yìí wà, wọn yóò fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní mílíọ̀nù 5 náírà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ lásìkò yìí pé lára àwọn márùn-ún yìí ní ọwọ́ ọlọ́pàá ti tó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Manchester United ní ó ti dàbí pé wọ́n ti pàdánù lórí rẹ̀ látàrí bí wọ́n ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ti gbà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀ Saudi Arabia, ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal. Gẹ́gẹ́ bí Victor Osimhen lọ ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ọdún tí ó kọjá, lẹ́yìn tí ó pàdánù láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìgbà náà. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù náà lásìkò tó ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní orílẹ̀-èdè Turkey. Gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe ti gbá góòlù 36 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 40 ní báyìí, ó tún ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láti gba ife ẹ̀yẹ méjì lórílẹ̀-èdè Turkey. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé pẹ̀lú ìròyìn tó ń jà rìnrìn káàkiri wípé Victor Osimhen ló ti gbà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi.